Kábíyèsí Elédùmarè, eléyìí ni iṣẹ́ tí a fi ń gba ẹ̀tọ́ tàbí ipò ẹni padà nínú ìlú. Tó bá di wípé ọwọ́ ẹ mọ́, o mọ̀ wípé o ò robi sẹ́nikẹ́ni, o ò dá ẹnikẹ́ni láàmú, ṣùgbọ́n wọ́n ń dà ẹ́ láàmú nínú ìlú. Débi pé gbogbo ohun tó ti ń da fún ẹ, wọ́n tó ti ń lo mọ́tò méjì mẹ́ta, ó ti wá wálẹ̀, ọ̀nà ń dí, àwọn èèyàn ò tiẹ̀ wá rí ẹ, wọn ò rí tí ẹ rò mọ́. Kódà nínú ilé gan, ọ̀rọ̀ ẹ wọn ò kà á sí mọ́. Lọ dán iṣẹ́ yìí wò, ṣùgbọ́n gbìyànjú, make sure wípé o ṣe the right thing. Iṣẹ́ tí a fi ń gba ipò tàbí ẹ̀tọ́ ẹni padà. Ó ní ẹranko kan wà nínú igbó. Mo máa ń sọ fún wa, Ọlọ́run ò dá ènìyàn wípé ká máa lo ènìyàn, máa gé apá, máa gé ẹsẹ̀. Ìdí táwọn amalgamation fi dìde nìyẹn. Tó fi jẹ́ pé ìwọ tó bá máa fún ní certificate wọn, wọ́n á make sure pé o ti gba ẹ̀kọ́ àwọn, o ti gba ọ̀dọ́ wọn kọjá. Wọ́n mọ̀ pé ò ní mess up. Tó bá dẹ̀ mess up, àwọn fúnra wọn ló máa treat fuck up ẹ̀. Ọlọ́run ò dá ènìyàn fún lílò, láti sin òun ni. Àwọn ẹranko la dá fún lílò àti ewéko fún jíjẹ àti ìwòsàn ọmọ aráyé. Wọ́n ń pe ẹranko kan, wọ́n ń pè ní awọ́nríwọ́n nínú igbó. Ọwọ́ òsì ẹni, ọwọ́ òsì awọ́nríwọ́n. Òun ni wọ́n fi máa ń ṣe ètò àdúrà yìí. Ó ní agbára gan. Wàá wá wá ìgbín ẹyọ kan sí. Ọwọ́ òsì awọ́nríwọ́n, ìgbín agbónu ẹyọ kan àti ewé kan tí wọ́n ń pè ní ewé ṣẹfunṣajé, ewé kan tí wọ́n ń pè ní ewé tọ́nàpoṣó, àwọn míì ní tọ́nàgbowó, àti ewé kan tí wọ́n ń pè ní ewé ṣàwérè pèpè. Tọ́nàpoṣó yẹn ẹyọ kan ṣo ni o. Ṣàwérè pèpè yẹn kó tọ́, kó tọ́, kó tọ́, kó jẹ́ kó tó bí 21. Then ṣẹfunṣajé yẹn kò lóǹkà bọ̀, díẹ̀ náà ni kó gún. Ìyèré mẹ́sàn-án, àtàjọsìn mẹ́sàn-án, kórónú atare mẹ́sàn-án. Wàá wá wá ẹja àrọ̀ ẹyọ kan ṣo, yálà tútù tàbí kíká, ẹja àrọ̀ tó nítumọ̀ ẹyọ kan ṣo. Wàá bá mi sè é lépo níyọ̀. Omi àgbọn ni wọ́n fi ń sè é. Ó ní àsìkò tí wọ́n ń jẹ. Mi ò ní fi sílẹ̀ tán torí àwọn ìkà, àwọn ọ̀dàlẹ̀, àwọn tí ò bìkítà fún gbogbo àwọn bàbá tó jìyà gbogbo iṣẹ́ yìí láti lè gbà á, láti lè lọ ságbede méjì ọ̀run àtayé láàárín àwọn àlùjọ̀nú àti ènìyàn, láti gba iṣẹ́ yìí wá fún ìtura àti òmìnira àwọn ọmọ ènìyàn, àwọn tí ò bìkítà fún wọn. Torí wọn ni mi fi ní sọ bí ẹ ṣe máa lò. Omi àgbọn ni wọ́n fi ń sè é. Tó bá ti sè é, tó bá ti jiná tán, ó ní bó ṣe máa sọ. Ọ̀sán ni wọ́n ń jẹ ni, òru ni wọ́n ń jẹ ni, àárọ̀ ni wọ́n ń jẹ ni. Nígbà tó bá pè, WhatsApp voice note ní kẹ́ fi bá mi sọ̀rọ̀, 08066788788. Àwa ò wá láti baṣẹ́ oníṣẹ́ jẹ́, àwa ò wá láti dènà mọ́ ẹni tó ti ń rí jẹ kó má rí jẹ mọ́, àwa ò wá láti faṣọ àgbà ya tàbí láti tẹ aṣọ àgbà mọ́lẹ̀, àwa ò dẹ̀ wá láti wá máa wá fracas lórí Facebook àbí social media. Ìwọ tó jẹ́ pé gbogbo ayé tiẹ̀ kò máa ta síyàn, you are mannerless, you don't have respect for culture, ò ní àpọ́nlé fún ìṣẹ̀ṣe àti ìlànà àwọn bàbá wa tó fi gbogbo iṣẹ́ yìí sílẹ̀. Tó bá tásìkò, ilẹ̀ á béèrè lọ́wọ́ ẹ̀. Àdàbí tó bá tẹ̀lẹ̀, àdàbí tó bá ti jẹ́ báwọn tó kọ́kọ́ ṣe bí wọ́n ṣe ṣe ló ṣe ń ṣe yẹn. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ohun tó ń bí ni kò ní ṣàì bí ni. Wọ́n ní múnú ṣìkà múde ṣòótọ́, bó pẹ́ títí bóyá, ohun tí ó bí ni kò ní ṣàì bí ni. Ẹ máa ṣe lọ, tó bá tásìkò, ìdájọ́ Ọlọ́run á farahàn. Orúkọ mi ò yí padà, Àpótí Ẹ̀rí, Ẹ̀rí Ṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú, ọmọkọ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú gbogbo ọmọkọ adúláwọ̀ káfàtà. Májẹ̀mú Adúláwọ̀ Foundation, that's the name of our institution whereby we meet and we help ourselves. Lórí Instagram, Àpótí Ẹ̀rí la ṣe ń lò, ṣùgbọ́n lórí YouTube a ò lo Àpótí Ẹ̀rí. Ẹ má wá mi ní Àpótí Ẹ̀rí ní YouTube. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International lẹ ti máa rí péjì tèmi o lórí YouTube. Any other page, handle ò sí lọ́wọ́ mi. Àwọn tó wà lọ́wọ́ ẹ̀, mi ò trust wọn, oríṣiríṣi ló ń ṣe. Má bá mi sọ̀rọ̀ direct lórí message o, bá mi sọ̀rọ̀ through voice. Jẹ́ n gbọ́ voice ẹ, kó gbọ́ voice mi lórí WhatsApp. Nọ́mbà tí mo pè fún wa yẹn, 08066788788. Make sure pé o gbọ́ voice mi náà, gbọ́ voice ẹ. Lọ́wọ́ bá lọ ń type, lọ́wọ́ ń type ẹ, ló wá dá wọn lóhùn. Tó bá ti gbá ẹ, tó bá ti kó bá ẹ, má dọ́dọ̀ mi o. Lágbára Ọlọ́run, apá ayé, apá ọ̀tá kò ní mú mi, kò ní mú ẹ o, kò ní ká mi, kò ní ká ẹ o. Ó dìgbà kan náà, Àpótí Ẹ̀rí